Bàbá Mufti Ìwó, Bàbá Mufti Ìwó, Bàbá Mufti Ìwó. Àwọn Yorùbá máa ń pòwe pé tí bàtà bá ń ró pọnlápọnlá, ó ṣetán tó máa ya ni. Kí ló dé tó jẹ́ pé ibi tí gbogbo ayé bá kọjú sí báyìí, ẹ̀yìn lẹ́yìn máa kọ síbẹ̀ ní tiyín? Kí ló dé tí àwọn èèyàn bá àwọn ọmọ Yorùbá tí wọ́n bá ń gbé nǹkan kan lọ sókè báyìí, ẹ̀yin ò gbé wálẹ̀ ni? Sẹ́yìn nìkan ni bí ẹkún apọkọjẹ. Kí ló dé tó jẹ́ pé àwọn mufti yòókù wọn ò ṣe bẹ́yìn ṣe ń ṣe yìí? Ẹ̀yin yìí lẹ sọ wípé tí wọn ò bá fẹ́ Fúlàní, ẹ̀yin àtọba ayé ẹni tá a bá fẹ́ Fúlàní nílẹ̀ Yorùbá, pé káwọn Fúlàní máa bọ̀ ní Wò ó. Ẹ̀yin yìí náà, ẹ̀yin àtọba ayé, ẹ̀yin yìí lẹ sọ wípé kí àwọn ọmọ yín kí lọ máa kọ́sẹ̀ ìbọn yíyìn sẹ́yìn mọ̀ bá yìn ni. Tẹ́ni káwọn mùsùlùmí lọ máa kọ́ bí wọ́n ṣe ń yìnbọn, pógun ti dé. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹ̀yin náà lẹ ṣe rally tẹ́ ẹ gbé flag Islamic Nation káàkiri gbogbo ìlú yín níwò. Ẹ̀yin náà ni the same. Ẹ̀yin náà lẹ tó ń sọ wípé àwọn Christian lọ́lọ́ bá Trump, lọ́lọ́ bá ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń pe àwọn kan ní àjọ United Nations, UN. Àwọn ni wọ́n fi Trump jẹ olórí gbogbo wọn pé gbogbo ibi táwọn terrorist bá wà, pé kí wọ́n lọ máa jà fún gbogbo àjọ àgbáyé ń bẹ̀, gbogbo àjọ àgbáyé, kí wọ́n lọ máa jà fún wọn ń bẹ̀. Kí wá ló dé tí wọ́n fi ń sọ̀rọ̀ wípé báwọn Boko Haram ṣe ń pa wáyìí, táwọn ìjọba Nàìjíríà tí wọn ò bá lè pàṣẹ fáwọn sójà, torí ọ̀pọ̀lọpọ̀ sójà ló ti jáde wípé tí wọ́n bá fáwọn ní go ahead lónìí, láàrin oṣù kan kò ní sí nǹkan tí ń jẹ́ Boko Haram mọ́. Tí àwọn ìjọba Nàìjíríà tí wọn ò bá wá lè dáṣẹ pa, torí wọ́n mọ̀ wípé ilẹ̀ Haúsá ni àwọn tí máa ń rí bò tó pọ̀ jù, ìlẹ́nu ìjọba kankan ò fi lè tọrọ lórí ọ̀rọ̀ Haúsá. Haúsá ní rule wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo láti ìgbà tá a ti dòmìnira, Haúsá ní pàṣẹ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Haúsá ni yóò sọ tíjọba àpapọ̀ ó ṣe. Haúsá ni yóò sọ bí gómìnà ó ṣe, bí president ó ṣe ṣayé rẹ̀. Haúsá ni yóò sọ fún. Àwa ti wá gba kámú lórí ọ̀rọ̀ Haúsá. Àwọn tí wọ́n wá fẹ́ bá wa kọ̀yà wípé bí àwọn Boko Haram ṣe ń pa wá láì lórí láì nídìí kò dáa, bí wọ́n ṣe ń gba ransom lórí wa kò dáa, èyí tó wá bu ẹnu àtẹ́ lù ú. Ẹnì kan lọ́mọ àwọn tí wọ́n ń pa ọmọ wọn yẹn náà, tí wọ́n ń pa ọkọ wọn, tí wọ́n ń pa ìyàwó wọn, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa làwọn náà o. Ẹni tó wá yà kó tí ẹ lè yà mí lẹ́nu náà, ṣe é rí Gúmi náà? Gúmi tó wà ní Haúsá yẹn, alágbàkó tó tó láyé yìí kò sí, olórí burúkú ẹ̀dá ni. Láti ìgbà tí Boko Haram ti dé o, tá a ti gbọ́ nípa Boko Haram, gbogbo tí Gúmi máa ń sọ tiẹ̀ ní wípé ẹ jẹ́ ká bá wọn negotiate ni, ẹ jẹ́ ká bá wọn negotiate ni. Ìjọba Jonathan ìtọ́sọ náà nu. Nígbà tí ẹ bá fáwọn Boko Haram yìí lówó tán, ìyẹn ò ní kí wọ́n tún pa wá lọ́mọ, kí wọ́n pa wá ní ọkọ, kí wọ́n pa wá láya o. A sì ń pera wa ní One Nigeria. Ṣé One Nigeria là ń ṣe yìí? Ṣé One Nigeria ń là ń ṣe yìí? Ṣé ìlú olómìnira la sì wà yìí? Àwọn ilẹ̀ Yíbò, ṣé wọ́n lè ṣe ìdá kan? Ilẹ̀ Yíbò, ṣé wọ́n lè ṣe ìdá kan tí àwọn Haúsá ń ṣe yìí? Kí ìjọba àpapọ̀ kí wọ́n ti lọ kógun jà wọ́n lẹ̀ Yíbò. Ìyí tí wọ́n ń ṣe nílẹ̀ Haúsá yìí, ṣé a lè ṣe ìdá kan rẹ̀ nílẹ̀ Yorùbá kí wọ́n ti jẹ ilẹ̀ Yorùbá run? Báwo wá ni ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe? Kò ṣe oko ẹrú náà la sì wá o, torí wípé látìgbà tá a ti gbòmìnira, Haúsá ní ń darí wa. Sọ wá nígbà táwọn Haúsá bá wá pa wá tán, sọ nígbà táwọn Haúsá bá tó pa wá tán, gbogbo àwọn tó yẹ kán jà fún wa, ẹ ti fọwọ́ òfin gbé wọn, ẹ ti fi ṣè wọ́n rọ̀. Sunday Igboho pariwo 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 pariwo, ẹ ti òun sínú igbó, ẹ wá fòun àtàwọn Fúlàní lẹ̀, ẹ ti fòfin gbèdè. Nnamdi Kanu ó sọ wípé ẹ fàwọn èèyàn òun lẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn òun máa lọ, báwọn ọ̀bá Nàìjíríà ṣe mọ́, ẹ tì mọ́lé láti bí ọdún 5. Àwọn Haúsá ní sì ń pa wá lọ́mọ yìí, ni wọ́n ń pa wá láya yìí, ni wọ́n ń pa wá lọ́kọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sóhun. Ìtọ́ yẹ kẹ́ ẹ fi fọwọ́ òfin gbé wọn, ẹ tún fún wọn lówó ni. Ẹ jọ̀ọ́, báwo lọ̀bọ ṣe sorí tí náà kí o ṣe? Ń tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ní yọ́dà tó bá dọ̀la. Ààrẹ Tinubu, gbogbo ń tá a gbàgbọ́ ni wípé ẹ̀yin lẹ́nu omi ojú Nàìjíríà nù. Gbogbo ń tá a gbàgbọ́ ni wípé ẹkún Nàìjíríà, ẹ̀yin lẹ́ sọ́dẹ̀rìn fún wa. Ń tá ń bá lọ́dọ̀ yín yìí.
Èmi ò rò pọ́ yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìtàǹbá Yorùbá tá a rò pé akin tó lè sojú ọmọ Yorùbá ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin náà, kí ló dé tí jagunjagun yín ń sojó? Kí ló dé tí ọmọ ọba kì í jagun bí ẹrú? Kí ló dé pé yín gangan ọba ẹ̀ ń jagun bí ẹrú ni? Ẹ̀ wá ń jẹ́ káwọn Haúsá máa control yín. Ọwọ́ àwọn Haúsá ní àṣẹ yín wà. Ṣé nítorí ẹlẹ́ẹ̀kejì tá ẹ fẹ́ ṣe? Ẹni tọ́lọ́ bá kádàrá pé yóò dépò ààrẹ ní yóò dépò rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún Trump láàyè. Tí ẹ bá lè pàṣẹ fún àwọn sójà tiwa, ẹ fún Trump láàyè kí Trump ṣiṣẹ́ rẹ̀. Ìtẹ́rù kan fi ń ba gbogbo èèyàn ni wípé olè ló ń fẹ́ bọ́ tó lè rẹ́ sí ẹ̀rù ọ̀bà ọ́. Ìtẹ́rù fi ń ba gbogbo àwọn èèyàn nìyẹn. Tí àdéhùn alágbára, agreement, bá ti wà láàrin ìjọba àpapọ̀ Nàìjíríà àti Trump wípé déédéé tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ bẹ́ wá ṣe ẹbẹ́ wá ṣe kẹ́ẹ̀rẹ́ padà sílùú yín, tí kì í ṣe wípé wọ́n ó gbé Nàìjíríà sí condition. Ẹ jọ̀ọ́, gbogbo wa la faramọ́. Ẹ jẹ́ kí Trump ṣiṣẹ́ rẹ̀ o. Ẹ jẹ́ kí Trump ṣiṣẹ́ rẹ̀. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹni tí bá ti bá yín sòótọ́ ọ̀rọ̀ báyìí, ọlọ́pàá lẹ fi máa halẹ̀ mọ́ wọn. Ẹ declare rẹ̀ as wanted ni. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ rèé bí ìsọkúsọ ni. A lè wí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀. Tá a bá tún wá kú bẹ́ẹ̀ náà, kì í ṣe pé ṣé ìgbà àwọn alájú wálẹ̀ káwúsá fi pa gbogbo wa tán ni, kíran Fúlàní fi pa wá tán ni. Kì í ṣe gbogbo wa láàsùn tá a kọrí ibì kan náà bíi mufti Ìwó náà. Gbogbo àwọn mufti yòókù wọn ṣe bí mufti Ìwó ṣe ń ṣe náà. Bàbá mufti, ẹ lọ sọ́ra yín o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, nígbà tẹ́ ń dojú ti gbogbo ọmọ Ìwó ni o. Torí tẹ́ ẹ tiẹ̀ ń sọ yìí kò sínú ọ̀rọ̀ rárá. Ẹ wá ń sọ pé Kírísítẹ́nì kan ló lọ bá Trump. Kírísítẹ́nì wo ló lọ bá Trump? Kírísítẹ́nì Nàìjíríà wo ni wọ́n fún láàyè? Lẹ rí fọ́tò òun àti Trump rí? Ṣé Trump ṣe ó dùn rí báwọn àbí bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń rí? Trump dùn rí báwọn. Kírísítẹ́nì kankan lọ bá Trump. Ọlọ́run fẹ́ kọ̀yà fún wa ni. Bàbá mufti, tẹ́ ẹ̀ bá lọ́rọ̀ tẹ́ fẹ́ dá sí, ẹ dákun, ẹgbẹ́nu yín dákẹ́ lásìkò yìí o. Bọ́fọlọ́ bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share program yìí kó káàkiri, kó káàkiri gbogbo àgbáyé. Ẹ bá mi share rẹ̀ kó ká àwọn ọmọ Ìwó lára, torí èpè àti èbú ni wọ́n máa bú. Ẹ bá mi share rẹ̀ kó ká àwọn ọmọ Ìwó lára. Ẹ wá bá mi share program yìí kó ká àwọn ọmọ Yorùbá àtàtà tí wọ́n ń fẹ́ òmìnira, tí wọ́n fẹ́ bí Boko Haram ṣe pa wá. Ẹ bá mi share rẹ̀ dọ́dọ̀ wọn. Ogun ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ yìí. Àní rógun, àní ríkú ọmọ, àní ríkú aya. Mo sọ yìí, mo dúró ná. Òtítọ́ máa korò. Ẹni tí ó gbọ́ yóò gbọ́, ẹni tí ó sì ní gbọ́ kò ní gbọ́. Ire o.